Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
You must be political in nature. But ní ọ̀dọ̀ wa ní South West níbí báyìí, à ń sá fún politics. Ah, èmi ò fẹ́ o, mi ṣe kíní kan, ẹ yẹ kó dijọ́ election. You will never find any Yoruba people ní pé ẹ lọ síta, ẹ lọ dìbò. Àwọn tó ń lọ dìbò, àwọn tó ti fi ń wọ̀n pé wá wá lọ dìbò, tó ń fún wọn ní change pé ah, tó bá dìbò, ah, gbogbo kan ta promise à ní lè ṣe o. But tí gbogbo wa, tí ohun wa bá jáde bíi èyí tá a ṣe last one yẹn, tí gbogbo wa bá ní pé yes, we want to make changes in this country, kí Ìgbò dìde, kí Yorùbá dìde, kí wọ́n rí kíní politics yìí gẹ́gẹ́ bíi pé life àwọn ni, wípé without this place kò síbi tá lè lọ, nǹkan tá lè fi change life wa nìyí. Ká lọ ṣẹ́tìrì tí gbogbo wa bá lọ in mass, tá a bá sọ pé ẹni báyìí, ẹ wo election Abiola now, and it's an open election tó yẹ pé ẹ máa tò, ṣé PDP ní SDP, wọ́n tó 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 tó, wọ́n yí surround sí other street, wọ́n tò lọ, the same thing everywhere. Everybody rí pé yes, election lélẹ̀. Ìgbà tán fẹ́ dàrú náà ní ká máa ṣe secret election. Ìgbà tán fẹ́ dàrú òun náà fi ní ká máa ṣe secret election. Tí gbogbo wa táwa Yorùbá, àwa youth, tá bá ti rí kinní gẹ́gẹ́ bíi pé power wa ni, àwa la ní. Ṣé tí àwọn people yìí, wọ́n ti jẹ ilẹ̀, wọ́n ti jẹ Nàìjíríà run o. In fact, wọ́n ti jẹ́run.
Àwọn náà bẹ argue.
Ṣé tí a bá fi lè sọ pé gbogbo wa o, gbogbo youth yìí o, a jáde, wọ́n wá sọ pé wọ́n fẹ́ ṣe election o, àwa bọ́ síbẹ̀ pókè, ẹni títí wa yìí, ẹni yìí la fẹ́ dìbò fún. Ẹ sọ fún yín, tí ó bá dé ojú ẹ̀, a máa yan èèyàn mẹ́ta tí polling kìíní ni collation officer bíi márùn-ún tó ní the same figure, tí gbogbo yín ní the same figure, tẹ̀tẹ̀ tí ń post ẹ̀ immediately. Bra láti ẹ wò ó, ó máa wà very difficult fún INEC chairman. Tí ẹ bá dẹ̀ fẹ́ gba Nàìjíríà lọ́wọ́ wọn, àwọn jẹgúdújẹrá ẹ̀ ṣètìrí INEC chairman yẹn, kí wọ́n ti lọ jí ìyàwó àtọmọ ẹ̀gbẹ́ pé ṣé òṣì ní èní yìí, ṣé òṣì lẹ́ni, òun kò ní fẹ́ ṣe òṣì, because òun náà tó fi síbẹ̀, wọ́n mount pressure lé lórí, wọ́n fi owó di lẹ́nu pé gbà kò jẹ́, tó bá jẹ́, tó bá dẹ̀ ti lè gbà báyìí, ó ti dáràn, bó o dẹ̀ gbà báyìí, ó ti kàn jọ̀gbọ̀n tó ṣebí wọ́n ti mount pressure lé lórí. Jẹ́ kí gbogbo àwọn citizen náà kọ́ wá bẹ̀rẹ̀ sí ní mount pressure lé lórí. Ẹ wá rí i pé kò ní nǹkan tó máa ṣe ju pé kó sọ pé okay, ẹ jẹ́ ká ṣe báyìí báyìí. Tí gbogbo wa dẹ̀ ti ní the same figure, tá a ti ń gbé gbogbo the same figure lọ, kò ní bá ṣe gba APC lọ́wọ́ wọn ní Ọ̀ṣun State ni. Wọ́n dúró síbẹ̀, wọ́n náà fẹ́ tilẹ̀kùn, wọ́n ní ẹ má tilẹ̀kùn, wọ́n fẹ́ gbálẹ̀, ẹ má gbálẹ̀, a máa dúró sínú ìdọ̀tí bẹ́ẹ̀. Tẹ́ bá ti lè mú kínní pé yes, ti tèmi, tí wọ́n dẹ̀ rí pé yes, kínní yìí, ẹ á mà lé lórí, ẹ dúró lé lórí, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́. But ìgbà tó ti fi divide and rule sí wa láàrin, táwa náà ti ń wò pé kínní kan, wọ́n á lọ kọ́ àwọn hoodlums wa. Àwọn náà kò sí. Ẹ yẹ kí n jẹ́ kẹ́ mọ̀, no politician that doesn't have hoodlums. Kò sí any politician tí ò ní ọmọ ọ̀tá, kò sí. Bó gbé igbá bo àdúgbò, o ti the first kínní tó máa kọ́kọ́ ní security ẹ̀, àwọn ọmọ ọ̀tá ni. So wọ́n dẹ̀ ti believe pé ẹ̀yin o, ẹ lè dúró de àwọn ọmọ ọ̀tá yẹn o, àwọn máa ya kó wọn dà síta, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe kínní. But when we come together, tá a ti jẹ́ kí ohun wa jẹ́ ẹyọ kan, ẹwọ́ orúgbà EndSARS yẹn, wọ́n béèrè pé ta la fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ní kò sí lórí. Ìgbà tán lọ fún kó àwọn ọmọ wa pé tọmọ yẹn kó àáké UCT dání, òkúta náà fi ṣẹ́ẹ̀kì wọn, tán fi lé wọn dànù. It's only when we come together pé okay, property mi ni political kínní yìí, political affairs yìí, mo ní láti poke nose into it. Ẹ rí i pé everything máa change, ó máa change. But àwọn boys tí wọ́n lò, wọ́n kàn ń fún wọn lẹ́ja jẹ ni, wọ́n kọ́ wọn fi wọn ní wọn kọ́ wọn bó ṣe ń pẹja. I have my own people.
First lady.
Yes.
I want, yes, ẹ jọ̀ọ́, mo fẹ́ buttress nǹkan tẹ́ sọ yìí. Now, Nigeria is a country where citizens don't see voting as their right. That same Nigeria náà ni Government see people that are voting as intruder. As a matter of fact, they deprive them of that right by using police or other security agencies. Wọ́n máa mú wọn lọ́wọ́ dání. Tó bá tún wá rò pé okay, it is your right to vote, àwọn ọlọ́pàá náà, most of àwọn ọlọ́pàá àti wọ́n á kọ́ ọlọ́pàá mọ́ agbèrò náà máa fi babẹ̀ jẹ́ fún yín. Now, the same mindset that I'm talking
Like, wait, wait, I don't want you to go far. I said something pé tí gbogbo wa bá rí kíní gẹ́gẹ́ bí property bàbá wa, àwọn nìkan kọ́ ló ní àjọ níní o.
Until
Tí gbogbo àwa akọ̀wé yìí,
Thank you.
àwọn akọ̀wé yìí, tí gbogbo wa bá ti rí gẹ́gẹ́ bíi pé property daddy wa ni, kì í ṣọ̀wọ́n nìkan náà ní. I'm telling you, tó bá ti rí pé òun ti pọ̀ jù dé, wọn ní kankan míì ju pé kán release nǹkan tó jẹ́ títí wá fún wa náà. Last election, ẹ fẹ́ wo bọ́ ọmọ Ìgbò ṣe jáde tán ni. Àwọn ọmọ Yorùbá náà jáde náà, àwọn Haúsá jáde, àwọn ọmọ Ìgbò jáde tán, wọ́n tán pátápátá. Wọ́n rí gẹ́gẹ́ bí wọ́n san kọjá kan tó yẹ kán san ni. Wọn ò dẹ̀ ní polling agent, kínní, wọn ò ní agent canvasser tí wọ́n ní inú ilé ni. Ó yá, go outside, go vote. Ó yá, go outside, go vote. Wọn ò fún wọn 10 kọ́bọ̀. This is our turn, this is our right, this is kíní kan. Wọ́n educate wọn, wọ́n enlight wọn pé nǹkan tí báyìí bó ṣe máa rí nì, nǹkan yìí tá a bá gbà bó ṣe máa rí nì. Wọ́n bọ́ta ẹ last election, ẹ lè rí agent ọmọ Yíbò ń bẹ̀, because wọ́n ti mọ̀ pé táwọn bá ní agent ń bẹ̀, tẹ bá dàrú, wọ́n ti ibẹ̀ yẹn, wọ́n ti parẹ́ nìyẹn, wọn ò ní rí kà fún yín mọ́. So àwọn ń wọnú yàrá lọ bá wọn ni, ẹ jáde, àní kò jáde, ó dá mi ìnáwó mọ́tò, wọ́n á tún fún ẹ lówó mọ́tò, wọ́n á tún fún ẹ lówó mọ́tò. Wọ́n jẹ́ kó rí. But àwa Yorùbá a ti rí education pé I don't care about what will happen in that political something something. Oh, bùrọ̀ láti ẹ ti rí ibi tí council chairman tó ti ń fi 500 million bribe election pé mi ìfẹ́ ẹni tó ń bọ̀ yìí o, ẹni báyìí mo fẹ́ kẹ́ gbé síbẹ̀. Kí ló dé tó fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ń gbé kinní owó fún àwọn party leader ní pé kí wọ́n jọ kó má jẹ́ kí ẹni báyìí kó wọlé, ẹni báyìí lòun fẹ́? Wọ́n ti jẹ kórun.
First lady. First lady.
Yes.
Àwọn ọmọ kan wà báyìí, àwọn ọmọ kan wà báyìí tí wọn ò tí ì bí, ṣùgbọ́n tí wọ́n ti ní ipò nínú ìjọba. Wọn ò tí ì bí wọn, ṣùgbọ́n wọ́n ti ní position nínú ìjọba.
Ẹ wò.
And all of this thing revolves round the fact that government weaponized poverty.
Ẹ jẹ́ n sọ fún yín, ṣé kí n kí n já yín díẹ̀ sí
Ṣé get? Tó bá jẹ́ pé àyè ọlá, ọrọ̀ àyè ẹ̀ pọ̀ tó ṣí sílẹ̀, tó jẹ́ pé tó bá ṣe ń develop ní life ẹ ló ṣe máa máa rí opportunity, there is no need for being greedy. But nítorí pé àwọn náà ti mọ̀ pé, ah, yeah, ẹ jọ̀ọ́, nítorí pé àwọn náà ti mọ̀ pé ó likely, ṣe get, kó tán at one particular stage or the other, wọ́n dẹ̀ bẹ̀rù inú poverty tó ń fi wá sí yẹn náà, àwọn náà bẹ̀rù ẹ̀.
Ṣé mọ̀
So they are always securing seat, wọ́n máa always secure space, wọ́n máa always secure positions fún àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ wọn ni. So it's still we versus them.
Ṣé ti rí?
It is well.
Ẹ because àwọn ò ready láti gbà á ni. Mo sì ń tẹnu mọ́, a ready láti gbà á ní sẹ́. Tí ẹ bá ní pé ẹ ṣe òjòrò bí tẹ́ ti ń dìbò yẹn, tí a bá yarí pé a fẹ́, tí a bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀rú pé àní tí kóòtù ò bá lè ṣe, ẹ jẹ́ ká fagídí sí now. Politician, when they want to get something from you, they go extra miles. Tó bá ti rí pé àwọn fi òfin sí ò gbọ́, àwọn fi tọ́ọ̀gì sí òun ò gbọ́, wọ́n á ti ẹsẹ̀ lébọ̀. So táwọn bá fi lè go that extra mile, ẹ jẹ́ ká náà go extra mile fún àwọn náà. Ẹ jẹ́ ká go extra mile. We kọ́ta need ni pé ká máa educate àwọn youth tó ń wà ń tà sí pé ìkọ́ báyìí, and tí party kan tó bá ti ń darí, tó jẹ́ pé òun nìkan lẹ̀ ń rí, ẹ lè róòótọ́ ìlú yẹn, because àwọn tó yẹ kó ṣẹ̀kẹ́ á gbé wọn síbẹ̀.
PDP wà, ó yẹ kó máa antagonize nǹkan tẹ́ ń ṣe tí ò dáa. ACN wà tó yẹ kó máa antagonize nǹkan tẹ́ ń ṣe tí ò dáa. But now ẹ̀yin ní gbogbo lẹ ní gbogbo seat. Báwo náà ṣe fẹ́ antagonize ẹ̀ nígbà tó ń fẹ́ yàn kan ṣọ́ ìlú nínú kinní tó dẹ̀ celebrate 1 billion ní account ẹ̀? Níbo ló ti rí? Ṣé iṣẹ́ ló ṣe tó yẹn tó fi rí 1 billion ní Èkó yìí ni?
Níbo ni ẹ ti
Mi kàn ní dárúkọ ni.
Wàá dárúkọ ẹ̀ fún mi lẹ́yìn.
Tó ń celebrate 1 billion ní account ẹ̀. Ọ̀rọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ tó bò.
Ẹ̀ẹ́. Wọ́n ń pínlẹ̀
Ṣebí torí pé wọ́n rẹ́ni check wọn ni, wọ́n rẹ́ni check wọn ni now. Tí APC, tí PDP sọ pé kọ́tẹ́ ń ṣe yóò da kìnnìkan kìnnìkan, ẹ wo gbà táwọn kìnnì wà ń bẹ̀ náà, táwọn PDP wà ń bẹ̀ tán kọ́kọ́ débẹ̀, wọ́n fún wọn ní body heat náà, wọn ò lè rí nǹkan bẹ́ẹ̀ ṣe. Nísìgbà tó ti wá di pé ẹ ọdún 8 yẹn màá lò by force ni, àwọn party wa nìkan dẹ̀ ló máa wà ń bẹ̀. Kí lẹ expect?
Ẹ bá pa
Party wa nìkan ló máa wà ń bẹ̀. Kí lẹ expect? Wọn náà fẹ́ rí president, ẹni tó máa jẹ́ kó rí president ní àfikẹ́ lọ mówó báyìí wá. Ṣé country là ń rọ̀nù yẹn? Kí ló dé tó ṣe fẹ́ mi tó máa ṣe gbowó kán tó rí president? Àfìgbà tá a bá fara wa mọ́ra, tá a bá tó bá bẹ̀rẹ̀ sí ní educate politics láàrin àwọn ìlú, òun lẹ́yìn a lè rí kinní. Ok, àwọn boys gbà tá a sọ pé a ṣe kinní campaign gbà kan, àwọn boys yẹn mo ní ẹ wá, èmi ò ní.
Kò tó rí any president of the world now. You must have an See any president
Yes, you must have appointment, but why must I pay money before seeing the president?
I don't know about
Ah, ẹ lè sọ pé ẹ̀gbọ́n náà, ẹ lè sọ pé ẹ̀gbọ́n gbà yẹn náà. You will give me an appointment, fine.
Wo bí sórí ní Nàìjíríà, nǹkan tó bà Nàìjíríà jẹ́ gangan, sórí gbogbo àwọn tó wà ní position yẹn, wọ́n ra position yẹn ni.
Sir?
Sórí national ọ̀gá NR pé ó fẹ́ di chairman under NRT, irú Sego yẹn, ó máa gba owó lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀. Ó máa gba owó tẹ́ bá fẹ́ retain, ó ní owó tó máa gbà. Ó lè ní kó san 2 million tó bá fẹ́ retain position yẹn. Are you getting my point? So bẹ́ẹ̀ ni ìgbà tí bàbá Tinubu tó jẹ tán di president, Gbàjàbíàmílà àbí Gbàjàbí tó jẹ́ chief of staff, ó ta gbogbo position, ò mọ àṣírí tún gbogbo ìgbà yẹn wípé ó níye tó gbà lọ́wọ́ àwọn gbogbo àwọn tó ń jẹ, tó ń fi sí tó ń appoint sórí oyè. Ó gbowó lọ́wọ́ gbogbo wọn, ra position yẹn ni, gbogbo wọn máa rà á ni.
Maman est Hey! Comment
Ó ti yẹ bẹ́ẹ̀ yẹ.
Ó yé mi, bra láti ẹ wá mọ the funniest thing ni pé recycling náà ń ṣe lọ́wọ́ báyìí, recycling náà ń ṣe lọ́wọ́.
Olúfúnmi, Olúfúnmi.
Ẹ mute ẹ. Recycling ni gbogbo wọn ṣe lọ́wọ́. Kí ni reason tó máa fi sọ pé ẹni báyìí o, ìwọ ẹ ṣé ẹ wá mọ àbúrà láti gbogbo ẹ ti bàjẹ́? Honestly speaking, ṣé tí gbogbo position tó wà nù àwọn government láti local, state, gbogbo wọn pátápátá tẹrí tó ń ṣe governor ní slot, vice ní slot, gbogbo lè ní slot, ẹ wá pín mọ́ra yín lọ́wọ́, ẹ pín mọ́ra yín lọ́wọ́ pátápátá. Gbogbo àwọn ọmọ party tẹ wá ń kó síta ń pé ẹ yẹ máa lọ protest wá, ẹ lọ máa ṣe kinní wá. Ẹ wo orí ariwo yẹn náà máa wà tí ọmọ tí another party fi máa take over. Wọn tẹ rí lẹ́yìn yẹn, wọn ò lè rí seat kankan láyé láyé láyé. Wọn ò lè rí seat kankan. Wọ́n ti pín tán mọ́ra wọn lọ́wọ́, wọ́n ti pín tán mọ́ra wọn lọ́wọ́. Ẹ máa chairman máa sọ fún yín pé èmi máa fi chairman lẹ̀ níwọ̀ tá a dìbò fún, ta ní kó wọlé kó lọ ṣèkan wá fún wa. Ìwọ ló tún sọ fún wa pé wọ́n ló máa fi chairman tó ń bọ̀ lẹ̀. Tí another person máa sọ fún yín pé èmi máa fi SLG lẹ̀, èmi máa fi vice sílẹ̀, èmi máa fi councillor sílẹ̀. Àwa la máa yan councillor, kò sí pé a dìbò ń pé kinní kan. Gbogbo ẹ̀ wọ́n ti bàjẹ́, wọ́n ti bàjẹ́. The only thing is orientation fún àwọn youth tó wà ń ta. This thing belongs to you, is our family's property. You must to take it by force from them.
If not, bàrà láti orin kan ta ti ń kọ láti jẹ́ náà la máa kọ o. Ẹ ẹ̀ dẹ̀ lè jókòó sínú ilé kẹ má dìbò fún right person tẹ fẹ́, kẹ wá ní kí ìlú da.
Ìbò Nàìjíríà ò kì í count.
Àwọn náà lọ́ máa Máa kóra wọn síbẹ̀ o.
Ìbò Nàìjíríà ò kì í count, first lady.
Bẹ́ẹ̀ni.
Ìbò Nàìjíríà ò kì í count. Don't talk about
Bọ́dà láti, yes, ìbò Nàìjíríà ò kì í count, but tí wọ́n bá rí mass tó jáde fún, ah, ah, kí ló dé tí wọ́n ṣe ẹ rí pé gbà tí Babangida rí pé òun ò rí ṣe, ó bà gbogbo ẹ̀ jẹ́ ni. Ó bà gbogbo ẹ̀ jẹ́ ní pé òun ò gbélé, kò sí kan tẹ́ fẹ́ ṣe sí náà. Tí wọ́n bá rí great mass tó jẹ́ pé yes, wọ́n ka, ẹ jókòó, ìgbà tẹ́ dìbò tán, ẹ jókòó síbẹ̀, ẹ hang síbẹ̀, ó yá, ẹ collation officer, ẹ máa bọ̀ o, ẹ APC 3, APC 10, APC kìnnìkan kìnnìkan ní polling unit yìí o, APC ní 20, PDP ní 30, DDC ní 40, tẹ̀dẹ̀ kọ́ sílẹ̀. Tí wọ́n tún lọ síbòmíì, tẹ́ tún lọ bẹ́ẹ̀, tẹ́ lọ bẹ́ẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní gba figure ipò ibi báyìí, immediately ẹ̀dẹ̀ tí ń post ẹ̀ síta, immediately ẹ̀ tí ń post ẹ̀ síta. Bọ́dà tí wọn ò ní choice, wọ́n máa padà down to our own tune.
All right. Àrí jù bẹ́ẹ̀ lọ. Ṣèyí man. Kid Boss. That is that about
Yes.
Alatisne, sorry o. Mo ń try àti unmute ni, I'm on the road, that's why, sorry. You called me.
Yeah, do you have anything to say before I go?
No. Thank you. Thank you for today. Thank you for always. Ẹ ṣé, everybody, thank you for standing with this platform. Thank you.
Pretty Yeti. Yeti Mama.
Afternoon. Good afternoon.
Good afternoon.
Yes, I greet all the family. Oh. Good afternoon, everyone.
Brother Lati, èmi disagree pẹ̀lú first lady. Although nǹkan tí wọ́n sọ ó wà right o. Now ní last election, ẹ wo adúrú àwọn èèyàn tí wọ́n jáde.
Yeti Mama. Hold on.
Ẹ wo adúrú, okay.
Yeti Mama.
Yes, sir.
You want to talk?
You are calling me. Becky, you are welcome. Good afternoon. How are you?
My name is Ernest Chukwu.
All right, you can mute. Mute.
Ẹ jọ̀ọ́ mute. Tí Pumpy, let's have you.
Now, thank you, Kid Boss. Now, ẹ wo last election tí wọ́n ṣe, ẹ wo adúrú àwọn èèyàn tí wọ́n jáde. Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ máa rí pé Peter Obi ni wọ́n dì ní wọ́n náà vote fún. Ìgbà tí wọ́n ka ìbò níṣojú everybody, wọ́n gbé lọ sí kiri ọ̀dọ̀ wọn. Ìgbà tí wọ́n máa sọ result, ta ló sọ pé ó wọlé? Wọ́n ní Tinubu ló wọlé. Kí lẹ expect pé wọ́n ṣe lẹ́yìn? Àbí àwọn youth ti jáde, wọ́n ti vote fún ẹni tó wù wọ́n, but ìjọba wa lọ lẹ́yìn, wọ́n lọ ń kó láì, wọ́n lọ tún ṣe nǹkan mi lẹ́yìn. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé a fẹ́ lọ bá ìjọba jà nínú ibi tí wọ́n wà ní? A lè lọ bá wọn jà. The same thing tí gbogbo wọn sọ láti ọkọ nìyẹn.
Tí Pumpy, Àti ready.
Kid Boss, ah, okay, fine, àìtí ready. Ìgbà tí wọ́n ṣe EndSARS, adúrú àwọn èèyàn tí wọ́n jáde, at the end of the day, kí nìkan tó ṣẹlẹ̀? Àbọ̀n ti ready, àwọn ṣà ti ready gbà yẹn nìyẹn wípé okay, ah, we want to take this thing, end bad government, end SARS. At the end of the day, ìjọba gbébọn jáde, wọ́n paná, wọ́n pa ọmọ ọlọ́mọ lọ. Di èní sìn, kí ni ìjọba sọ lórí ẹ̀?
Ṣèbẹ́yìn lẹ padà ń bá ọ̀rẹ́ ìjọba ṣọ̀rẹ́, ẹ̀yin lẹ ń bá padà, lẹ ń padà bá ìjọba ṣọ̀rẹ́.
Even
Ọmọ ìjọba tó paná mọ́ yín lójú kọ́ lẹ padà sọ́dọ̀ Ọlọ́run yín ni.
Báwo la ṣe
Ọmọ ìjọba tó paná mọ́ yín lójú kọ́ lẹ sọ́dọ̀ Ọlọ́run sìn.
The same thing, the same thing, òun náà là ń sọ.
Ẹ̀yin Yorùbá gangan ní problem.
Yorùbá kọ́ ni problem, Yorùbá kọ́ ni problem.
First lady. First lady.
We have bad people, yes.
Tí Pumpy. Àti ready sẹ́ ẹ̀. Ṣe rí nígbà tí a ṣe protest yẹn náà? Hmm? When you say something is aimless, some people went there aimlessly without clear goal. They went to EndSARS because wọ́n rí àwọn ẹgbẹ́ wọn.
Ìmíì lọ torí pé kò síbi tó fẹ́ sùn, ó ní láti join. Oríṣiríṣi ìdí ní gbogbo wa fi lọ sí EndSARS. I mean, we are not ready yet. I know it. This is mo sọ pé àtúntí wà ready ni pé ẹnu wa ò tí kò ṣe rí báyìí. Ṣe tá bá ti ready, nobody will tell us, nítorí bá ṣe wà yìí, a sì ń argue, kò dẹ̀ yẹ ká máa argue mọ́. Níbi tẹ́yìn bá ti ń sọ, tẹ́ bá ti ń sọ pé let's do it this way, àwọn kan sì máa sọ fún ẹ pé ah, candidate tòun ní sẹ́, candidate tòun ló lè ṣe sẹ́, until tí gbogbo wa bá sowọ́pọ̀ pé sẹ́, we don't want ọ̀nà ẹ̀bùrú. We don't want to vote because you know somebody that knows somebody that knows somebody. We don't want to vote because this is from your family. We don't want to vote nítorí pé pàdípàdí election lè fẹ́ ṣe, until we are ready. Now, I want to give you an instance of readiness. The University of Ibadan is one example. If you want to enter University of Ibadan today, wàláì kò sí ní kó dọ́mọ bí wàá mọ̀ bóyá tó bá jọmọ president, even kó jọmọ president, ah, olóye score JAMB tí wàá gbà kó tó lè wọ UI. I'm talking of the University of Ibadan. Ó tún wá lóye score tí o gbọ́dọ̀ ní nínú WAEC ẹ tó máa fi gbà ẹ́ post JAMB ẹ. Like I'm saying, bó ṣe máa tẹ̀léra wọn nìyẹn o, kò sí bó ṣe fẹ́ gbé ẹ fò. I'm talking of readiness. Now, if you now want to go to University of Ibadan, ah, o máa ní láti kàwé extra. You don't get? So when we are, tó bá ti tó time ta fẹ́ ready ṣe, kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ mi ni, àbúrò mi ni, ọmọ ẹ̀gbọ́n mi ni, ẹ bá mi dìbò fún ọ, kìnnì kan ló lè ṣe ọ, kọ́ máa pín rice, kọ́ máa pẹ́ wà. Torí tẹ̀yin bá lẹ́ẹ̀gbà rice, tèmi bá ní mi ìgbà, àwọn tó máa gbà máa gbà, àwọn tó dẹ̀ máa gbà yẹn lè má ní voters card. Èmi àti yín tá a ní voters card tá a gbà á tó nǹkan kan, ìwà wa máa bà wá.
Kid Boss, Kid Boss, sorry for the indulgence. Now, ẹ̀ ń sọ pé tẹ́mi ò bá gbà, àbí bóyá ọlá pé ẹ̀yin ti jẹun láàárọ̀ yìí, ọmọlàkejì yín tí ó sọ pé òun must tó gbà yẹn, ẹ mọ̀ bóyá kò tí ì rí jẹjẹ láti àná, ó máa gbà náà. Ókè, ìgbà wo la fẹ́ ready torí Ọlọ́run?
Yẹ̀rìgbà ó wá
So that is the point.
ìgbà tẹni tí ò tí ì jẹun yẹn.
Ìgbà tá a bá ready ni pé, ìgbà tí a bá ready ni pé ìkan tí ẹ̀yin rò pé mi ì tí ì jẹun látànà tán ti fún mi lọ́nà ìbúrú láti jẹun yẹn, tí n bá wò ó pé no, this is my thing, mo fẹ́ gbà fẹ́ mi. Ah, kí lẹ̀ ń sọ yìí?
How many how many people ẹ̀hún náà Ọlọ́run máa ka rí poverty ẹni sùúrù.
Go to the north. Go to the north. Ẹni sùúrù. Go to the north when they want to collect what ẹ fi poverty lẹ̀, poverty pọ̀ north ju South West lọ. Go to the north when they want to collect what belongs to them, they take it by force.
But we can call it poverty mindset.
Ah, ní north tó bá fẹ́ tí wọ́n bá fẹ́ gbà kan ní north, tí àwọn youth north bá fẹ́ gbà kan, kò sí bẹ́ẹ̀ ṣe lè tó, wọ́n máa sọ fún yín pé àwọn ready láti kú.
Poverty kò bẹ́ẹ̀.
But Yorùbá, ìbọn ẹyọ kan náà jù sókè mẹ́rin tán gbé tán ṣe kínní, everybody kó ọmọ ẹ̀ wọlé. Àwọn Yorùbá gan ló kọ́kọ́ náà antagonize pé ṣe báwọn artist yín náà kọ́kọ́ sọ pé mélòó ẹ kọ́ lọ kọ́ àwọn òkú tó tí wọ́n pa wá.
Tán kó wá. Wàá ti máa rí
Àwọn Yorùbá yín ló kọ́kọ́ sọ pé ẹ lọ kó àwọn òkú tí wọ́n kó wá lọ́pa wá.
Wọ́n máa ṣe makeup lọ.
Meanwhile, lẹ́yìn ìgbà tẹ́ ṣe yẹn tán, mọ́ṣúárì, ṣèbí Yorùbá ló gba àwọn òkú yẹn sọ́dọ̀. Ṣèbí Yorùbá, ṣèbí ara wa yìí náà ló gba àwọn òkú yẹn sọ́dọ̀.
We are not ready. That's the only thing I see. We are not ready yet. Tó bá ti yá wa, we'll lead.
First lady, Kid Boss. I'm sorry o, èmi nǹkan tẹ́ ń sọ yẹn any point o, mi sọ pé any point o, but nǹkan tẹ́ mi ṣe emphasize lórí wípé kò ń ṣe everybody ló máa lè sọ pé òkè òun fẹ́ lọ fi àyà rọ̀bọ̀n.
Yes, sir.
Ẹ Kofi ti sọ.
Ṣé understand?
Kofi sọ pé ṣé mo lè lọ?
Kò ń ṣe everybody.
Kofi ní ṣé mo lè lọ?
Kò ń ṣe everybody, kò sí anybody tó máa lọ dúró síwájú ìbọn.
Kofi ní ṣé mo lè lọ?
Ok sí
Nígbà tí EndSARS, when the EndSARS started.
Tẹ́rí ìgbà tá a bá channel gbogbo frustration wa, gbogbo energy wa yìí, tá a bá channel ẹ̀
Boss, lọ́dún wo? Lọ́dún wo ni?
Ó máa ṣẹlẹ̀, but bá ṣe wà yìí, lẹ́yìn táwọn kan bá front lọ́dún, bá ṣe wà yìí sí tá àti tí gbogbo wa ẹnu wa ò sí kò ní.
Ah.
Tí Yorùbá bá front, Haúsá máa láwọn ò ṣe. Táwùsá bá front, Yorùbá máa lóun ò ṣe. Until all of us
Nígbà tó ti lọ bá wọn nulẹ̀, tó ti lọ bá wọn wípé don't take it o, don't take it o.
Wọ́n ti gba spaghetti.
What do you expect? Wọ́n ti gba spaghetti.
Until ìgbà tó bá tó ṣò pé mi ìfẹ́ mọ́sẹ̀.
Wọ́n á ní ebi ń pa wọn.
It's only the lazy ones that will tell you that I'm hungry.
Ẹ òun náà ni òun.
It's only the lazy one that will tell you that I am hungry.
Nǹkan tí gbogbo
Kí ni?
Yes, nǹkan tí gbogbo àjọ ń sọ náà nìyẹn, wípé òkè sí ẹ, ìwọ sọ pé o fẹ́ lọ fàyà gbàbọn, ṣé èmi mú wá fẹ́ kú? Màá sá padà ní náà, because à ń sọ̀rọ̀ ọlọ́pàá sí àwọn ọlọ́pàá tí wọ́n tí sanwó oṣù fún, ìbínú náà máa fi yìnbọn, ìbínú náà máa fi yìnbọn.
Everybody ò ní rojú mọ́.
Tó bá dé yìnbọn sí, tó bá yìnbọn sí, ẹni tó bá ti kú, ó ti kú nìyẹn. Àwọn ọmọ tí wọ́n pa fún EndSARS, èló ni gọ́ọ̀mẹ̀ntì compensate? Kò sí owó tó ń fẹ́ san fún wọn. Ṣé ó fẹ́ jí àwọn ọmọ tó ti kú padà ni? Ẹnu ẹ wo iye ẹ̀jẹ̀ tó sùn, ẹ wá sọ pé àìtí rẹ̀ di. Kò sẹ́ni tó fẹ́ kùnà ìjọba tí ò ṣiṣẹ́.
Èmi ṣàmọ̀ pé
Wọ́n máa pín 500 500 tẹ́lẹ̀ṣọ̀n. Ìjọba tó máa fẹ́ ṣe election sí, wọ́n máa pín 500 500, 200. Àwọn èèyàn ṣe wọ́n tún máa lọ máa dìbò. Okay, why are you collecting the money? The money is for what? Must you collect the money?
Tí Nàìjíríà bá máa da, àwọn parent wa gangan gangan tí wọ́n ti tà wá sóko ẹrú, àwọn gangan la máa bá sọ̀rọ̀, because àwọn náà la máa sọ pé ẹ ó ṣe ó gbé mẹ́kọ̀ bèbè, ẹ ṣàjà àgbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀.
First lady, ó kọ́ dàbí pé ẹ̀ ń blame only Yorùbá ni, she understand, but most of àwọn èèyàn tó bà ìlú yẹn jẹ́, mo fẹ́ kí nǹkan kan yé most of wa táwa bíbí. Àwọn tó bà ìlú yẹn jẹ́, Yorùbá wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, Middle Belt wà ń bẹ̀, Delta wà ń bẹ̀, gbogbo tribe ló wà ń bẹ̀ lọ sọ ìlú yẹn di nǹkan tó dìlé ni. But the main problem gangan ni pé àwọn ẹni tó sọ ìlú yẹn di nǹkan tó dìlé ni, mo fẹ́ kí a understand ni pé wọ́n ò lẹ́sìn o. Tí wọ́n ṣe jẹ́ Muslim, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ Christian, àwọn people yìí, ṣe understand? Nítorí ẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà ó ti kúrò ní be careful.
A máa gbọ́ yín dáadáa.
Man that they are in between. Sorry.
A gbọ́ yín dáadáa.
Yeah.
Sorry. Another example of readiness is Ogun Modakeke àti Ifẹ̀. Uncle Ati. In the history of Modakeke àti Ifẹ̀, a gbọ́ wípé kí ogun má wọnú Modakeke, kí ogun má wọnú Ifẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ willingly, omogun jà o, òmogun jà o, wọ́n fún ẹ ní ọ̀tá o, ò lọ́ta lára o, o máa bọ́ síta jagun. They were ready to face anything. Modakeke people, they went all out to save their territory. That is the meaning of readiness tí mò ń sọ. Tó bá ti yá, kò sẹ́ni tó máa sọ fún wa mọ́. On God, let's have you.
Kid Boss.
Yes, sir.
Yeah, hold on.
Okay, hold on.
Hello?
Ṣé wà lórí show ni?
Yes.
Ah, no, mo send message sí yẹn, ka message tí mo send sí yẹn jọ.
All right. All right. Oya ọmọ, what go, ta ló fẹ́ sọ, ọmọ boy?
Kid Boss, nǹkan tó ṣẹlẹ̀ ni pé òótọ́ lẹ sọ, kò sí rọ́ńbẹ̀. Tí a bá ready, a máa jáde lóòótọ́, but nǹkan tí mo rí ń bẹ̀ ni pé nítorí a lot of us ní Nàìjíríà yẹn, a wà so greedy. Greediness yẹn dẹ̀ ló ń pa wá. Even though àwọn tí ẹ̀ ń rí tó ń jà fún Nàìjíríà lé ní, àwọn Sowore or gbogbo wọn sì tó ń jà fún Nàìjíríà, àwọn bíi Very Dark Man tó ń voice out, ṣe understand? Èmi máa ń sọ kinní kan fún wọn pé tó bá ṣe ń fi ọwọ́ kan jà bájọba jà, ó máa fi ọwọ́ kan defend ara ẹ̀ pẹ̀lú àwọn poor people yìí, because àwọn poor people yẹn.
The class and like before Nigeria.
Ẹ reduce the TV yín, ṣé TV kò jẹ́ ká gbọ́ yín dáadáa. Ha.
Ẹ jọ̀ọ́, ó dàbẹ́ nìkan sọ̀rọ̀, mi ò mọ̀ bóyá èmi mo sọ̀rọ̀, bóyá lómi.
Uncle àti sẹ́yìn ni sọ́dọ̀ yín ni a gbọ́ dáadáa.
Ọ̀dọ̀ mi kọ́, ṣebí èmi ò sọ̀rọ̀, báwo ló ìfún àjọ̀dọ̀ mi?
Ẹ ó dà pé yín lẹ̀ ń wo TV, ẹ bá wa reduce ẹ̀. What goes around. Ah, okay, ó yá, sorry sir.
Yeah, ṣe understand? Àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn, nítorí a lot of them ní Nàìjíríà, greediness yẹn ti pọ̀ to the extent tó yẹ pé even though àwọn poor people yẹn gan tó bá dépò orí ipò ìjọba yẹn gan, wọ́n máa ṣe worst ju Tinubu lọ.
Because of greediness yẹn, ó dàbí pé ó ti wà nínú ẹ̀jẹ̀ àwọn ẹlòmíì débi wípé tó bá fún wọn ní Tó bá fún wọn ní ₦1 ní pé kó vote fún èèyàn tó wrong.
Policy nìkan.